Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Today video, my people, we dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Bóyá kẹ́ ẹ bá àyín tẹ́ bá ti mọ̀ pé àwọn Fúlàní lẹ́ ẹni tí ń rán mi létí pé what will do it, cassava, àgbàdo, corn, yam. Bọ̀dá peace, ọ̀rọ̀ peace marker, ayé yín, ayé yín adé ẹnu yín bí ẹnu ògiri yẹn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ pass information mi tán ná ká tó bọ́ sí orí ìyẹn tó wáyé pé ẹ fẹ́ kí n mẹ́nu lọ́bẹ̀. Àmọ́ information tí mo mú sílẹ̀ yìí, ó wà important gan gidi. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a fi ṣàwàdà rárá. Ẹ má jẹ́ kí a fi ṣà ẹ tábàtà tẹ pé ẹsẹ bàbá mi Ọláyínká, wọ́n ní except tax, light kò sí, water kò sí. Ẹ jọ̀ọ́, ní ìlú Ọ̀wọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ jẹ́ prophet, pastors, alfas tí ẹ ń pe àwọn èèyàn jọ láti ṣe àdúrà, kò sí nǹkan tó bad nínú kéèyàn pè èèyàn jọ pé ẹ jẹ́ kí a ṣe àdúrà, ẹ jẹ́ ká ṣe night vigil, ẹ jẹ́ ká bẹ lọ́hùn, ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀. Mi ò, ìyẹn kọ́ ni mò ń sọ. But this nowadays, hey, ó mẹ́hẹ̀ díẹ̀ o, ó dẹ̀ léwu díẹ̀. Mi ì sọ pé kò da, ẹ má ṣì mí gbọ́, torí etí oríṣiríṣi ló ń gbọ́ mi. Bóníkálùkù dẹ̀ ṣe máa máa ronú sí ó yàtọ̀. Àmọ́ to save life, that is what I'm about, and that is why I'm doing all this that I'm doing. Tó bá jẹ́ pé tí àti jẹ àti mu ni, kọ́lọ́ má fi iṣẹ́ wa tì wá lójú, kọ́lọ́ má dẹ̀ yọ wá àlùbáríkà kúrò lára wa. Àmọ́ ó ṣe kókó gan kí a be careful láwọn ìrìn àjò tí a máa rìn, nítorí pé bí àwa ọmọ Yorùbá, bí àwa ṣe ń jara wa níyàn làwọn Fúlàní tó ṣe make perfect dangerous plan léra wọn lórí láì ṣe àwa. Àwọn Fúlàní ò fi ọjọ́ kan dúró. Ìjọba ìpínlẹ̀ wọn tó ń pè ní Nàìjíríà, torí I declare myself, me Saheed Ire, bóyá kọ́ ẹni tó bá hate mi kó bá mi save fọ́tò yìí pé I'm not from Nigeria, I'm from Yorùbá Nation Republic. I declare myself so. Tẹ́ ẹ bá tẹ́ ó wù yín kẹ́ ẹ declare Yorùbá Nation nílùú òyìnbó, bó wù yín kẹ́ má di wàhálà tí yín nìyẹn. I declare myself as a Yorùbá Nation Republic. Ọmọ Yorùbá ni mí, right? Mi ṣe ọmọ Nàìjíríà because I don't know, because I have my own reason. It's not because of Yoruba Nation. I don't know what they are calling Nigeria. I don't know the meaning of Nigeria. I don't know the value of Nigeria, and I don't know the rate of Nigeria. Even your currency is very useless. So I can never proud of you, because when you are in outside country, you call yourself Nigeria, they will be looking at you as 419, as fraud, as thief. This is why we against you totally, because we know the name is already spoiled, and the name was ever never created a good for citizen. This is why we go against the country too. I'm from Yorubas. I'm a Yoruba son. I'm very sorry to say. So ìjọba àfipámúni, ẹ mọ̀ àwọn tẹ̀ ń fipá mú, ẹnìkankan ò lè fipá mú anybody. What I like is what I do. So anything I like, I like it. Anything I'm not like, I'm not like it. You can't join us together and make one place to be suffering. Yoruba, we are suffering. Igbo, they are suffering. I don't know Igbo. I don't know much of Igbo, but I know Yoruba land very well. Mo ti lọ sí Ẹ̀pẹ́, Ìbẹ̀jú Lẹ́kì, mo ti lọ ká orílẹ̀ Ìgànmú. Èmi ni mo kọ́kọ́ gbé, èmi ni mo gbé Yorùbá Nation silent awareness wọ orílẹ̀ Ìgànmú ní side Sùúrùlérè lọ́hùn. That's what they are calling Ajégúnlẹ̀. So mo àdẹ̀mọ̀ nǹkan tá à ń gbọ́ lẹ́nu àwọn èèyàn, àdẹ̀mọ̀ nǹkan tá à ń rí physically. So à ń rìn káàkiri. O ò lè sọ fún mi pé bí mo ṣe wà nísìnyí, tí bá sọ pé ọmọ Nàìjíríà ni mí, mi ìmọ̀ kan tó ń pè l'Àbújá, mi ò débẹ̀ rí, mi ò lẹ́nìtì síbẹ̀, because all my investment, I make it on Yorùbá land. Ilé ọmọ ó tọ́mọ jókòó sí, tí kì bá ń ṣe pé iná tí àwọn olórí wa fi sórí òrùlé. We wọ́n ní, "How did this nonsense video showing up on my phone?" Oh, ọmọ Fúlàní, Engineer Salam Mosuru, because you follow me, let me block you by myself.
I will block you by myself. So tó bá yẹ pé nonsense video ni, ọmọ Fúlàní ni wọ́n. Malam Engineer Salam Mosuru Maflox, ọmọ Fúlàní ni, pure ọmọ Fúlàní. Báṣìírí ṣe máa tú nìyẹn. Mo ti bá yín bẹ lọ́hùn pé káṣìírí máa tú gbogbo ìmọ̀ràn, gbogbo ìmọ̀ràn ète tí ẹ bá ti, ẹ̀yin Fúlàní, tẹ́ bá ti ń wù lórí àwọn ọmọ Yorùbá, Ọlọ́run á máa tú yín láṣìírí ni. You can never win the game. So Lagos State, ẹ̀yin tí ẹ wà ní Lagos State, ẹ fúnra o. Máa bẹ ìjọba Sanwó-Olú kọjọ kó jáwọ́ lórí ọ̀rọ̀ game Dangote tí ẹ jọjọ ń play, because we heard it and we see it. Mo ti block ẹ, bàbá mo bọ Mr. Aláyínká, mo ti block ẹ nìyẹn. Ọmọ Fúlàní ni. Mo ti, èmi náà ti mọ̀, kò tiẹ̀ jọ. Thank God, kò tiẹ̀ wá pera ẹ̀ ní orúkọ Yorùbá lẹ́nìí. Mo sì ń bọ̀ lórí matter yẹn, mo ń bọ̀ díẹ̀díẹ̀ bọ́. Yẹ kí n kọ́kọ́ mú information sílẹ̀ ná kí n tó bẹ̀rẹ̀ sí ṣe program lọ, because information yìí, information tí mo carry, information tó jẹ́ ní dànù dànù, àfẹn tó bá fẹ́ fi ẹ̀mí ara ẹ̀ wéwu, because ní Ọ̀wọ̀ tí mo ń sọ yìí, àwọn Fúlàní tún, ẹ mọ̀ pé wọ́n ti ṣe first one. Ọba yẹn àti àwọn ìgbà yẹn ni bàbá Tinubu wọlé, bóyá 500 million àbí 50 million ní gbogbo àfetí gbọ́. It's not about the money. Ẹ owó ra odidi ẹ̀mí oníkálukú dẹ̀ ló bímọ. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ kẹ́ bẹ̀rù Ọlọ́run. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin alágbára ilẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní politician, ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Èmi bímọ, ìwọ náà bímọ tiẹ̀. O wá lè sọ yìí pé kó máa rán ọmọ ọlọ́mọ lóko ẹrú, kẹ́ máa pa àwọn ọmọ ọlọ́mọ dànù torí pé ẹ fẹ́ kí àwọn ọmọ tí yín survive. Nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe, tó bá necessary ní kẹ́ ẹ ṣe. Ẹ ṣíwọ́ bẹ́ẹ̀ ṣe ń waste ẹ̀mí àwọn èèyàn nílẹ̀ Yorùbá mọ́, kò dáa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí fún wa, tí kú ilé ò bá pani, tòde ò lè pani. Tí ò bá lọ́wọ́ yín bẹ̀, àwọn tó ń ṣèkà yín wá ti jáwọ́ tipẹ́tipẹ́. Ìdí ni wípé wọ́n rí àwọn aráalé kí wọn lẹ́yìn lọ́ ṣe ń dúmọ̀ rúrú mọ̀ rúrú. Now, eléyìí tó yẹ ká add mọ́ security, ká ká àwọn ọmọ wa jáde pé ó yá, ẹ lọ kojú wọn. Tó bá ti wá wọbì kan tó lọ pààyàn, ẹ̀yin olóṣèlú, ẹ wá wábẹ̀, ẹ wá fún àwọn yẹn lówó, àbí kẹ́ fún ìlú yẹn lówó, ẹ wá padà lọ, ẹ lẹ wá show love. Love wo? Orí burúkú wo lẹ ń show love? Èpè wo lẹ ń show love? Tẹ́ ń show fún wa tọ́jú àwọn Fúlàní fi pa wá yẹn, Ọlọ́run máa show irú love yẹn náà fún yín àtìrandíran yín, bógo ṣe ń jẹ́ tọ́lọ́run, torí pé ìkànnì yín. You are just wasting people life. Why? The best solution is this game to release all of us. Ẹ jẹ́ ká fèsì ara wa. Ẹ release, ẹ endorse gun for everybody. Tẹ́ bá ti mọ̀ yín pé ẹ ní lè defend wa. We are just shouting, crying, doing everything. We can't do more than this. We try already. We are citizens. Àdẹ̀ kí àdẹ̀ sí nípò adarí ìlú kankan. Ẹ̀yin tẹ́ jẹ́ commander wọ̀nyí náà, ẹ̀yin náà làwọn máa pè náà. Now, tọ́ba sọ pé bá bínú pé à ń bú àwọn àṣẹ ní bú yín, ṣe bẹ́yìn lẹ fira yín sípò olórí. Ẹ jẹ́ kọ́lọ́run já yín wálẹ̀ kó gbá wa dìde náà. Ìwọ olórí tó bá sì mọ̀ pé ò fẹ́ kó máa bú ẹ, tá a bá bú Tinubu, ẹ̀yìn ká máa bínú, ẹ sọ fọ́lọ́run kó já ẹ wálẹ̀ kó gbá wa dìde, bí àwọn lè máa bú àwa náà ìsọ, torí pé ẹ pera yín lólórí, ẹ̀yin fara yín náà lẹ fira yín sípò olórí. Is either we like it or not lẹ fi ṣe fine. Àwa ẹ̀yin náà dẹ̀lẹ́dẹ̀ wà lókè yẹn, ẹ̀yin náà la máa rántí yín náà, ẹ̀yin náà la máa pè náà. Ta la wá fẹ́ pè? Ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin aṣíwájú, ṣaṣíwájú rere ni yín ni àbí aṣíwájú burúkú? Ẹ defend yourself. Ẹ jẹ́ jáde kẹ́ defend ara yín náà. Àwọn Fúlàní, they are making plan every day to be killing people around. Sí náà, eléyìí tó yẹ kẹ́ lọ fèsì Fúlàní láti pa Sunday Igboho lẹ́wẹ́mí ẹ̀ kiri. Kí ló ṣẹlẹ̀? Ṣé bí a ṣe kọ́pa máa wáyé nìyẹn ni, àbí èpè ló ń jà wá, àbí ẹ̀gún yẹn ni? Kí ló dé? Ikú yìí ti pọ̀ jù. There are so many that die silently láì ṣe pé wọ́n gbé wọn sórí kámẹ́rà. Mo wá fẹ́ padà refer sí Lagos State Government, because Agidingbi ó risk, Ẹ̀pẹ́ ó risk. Ẹ̀yin tẹ́ wà ní Ìbẹ̀jú Lẹ́kì, coming soon, Dangote ń bọ̀ wá bá wá fèsì yín ní Ìbẹ̀jú Lẹ́kì. Ẹ kọ date ọjọ́ tí mo sọ̀rọ̀ yìí sílẹ̀. Ẹ máa mọ̀ pé èmi tí mo ń sọ̀rọ̀, mo ní reason tí mo fi jáde tí mo fi ń sọ̀rọ̀ yìí.
Dangote ò bá yín ṣeré nílẹ̀ Yorùbá o. Bẹ́ẹ̀ ni ó ń sọ fẹ́yìí tẹ́ wà ní òkè òkun pé àwọn ò fẹ́ kẹ́ ẹ wálé, débi wípé ẹ máa padà fojú rí ilẹ̀ bàbá yín. Ṣẹ́ẹ̀dẹ̀ wà nílẹ̀ bàbá wa yẹn, ó pọ̀ lọ ṣúà. Ẹ wọnú Ògùn State nìkan, kẹ́ ẹ kàn máa lọ ní express from Kara, Lagos State. Ẹ máa lọ straight, kẹ́ ẹ máa sọ pé bí ẹ ń lọ Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa lọ straight kí kódà pé bí ẹ ń lọ Ọ̀rẹ́, Ondo State. Ẹ máa gbogbo àwọn igbó tá à ń gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá yẹn, ṣebí ilẹ̀ ni. Wọ́n ò fẹ́ ká wá create blessed farm, blessed company tó máa jẹ́ ti Yorùbá tó Yorùbá. Wọ́n ò fẹ́ ká create ẹ̀ sórí ilẹ̀ wa náà ṣe gbé ogun dìde lọ́tún lọ́sì. Obì aláwẹ́ mẹ́rin ò dẹ̀ kí ń jara wọn níyàn. Ṣe rí ilẹ̀ Yorùbá eléyìí tí a fẹ́ gbà yín, lágbára Ọlọ́run a máa gbà á. Ẹni bá sọ pé a ní gbà, Ọlọ́run àfẹ̀jẹ̀ wọn ṣe tutù ni. Ọ̀tá bí ọ̀rẹ́, Ọlọ́run máa pa wọ́n rẹ́ nínú ayé ni bógo ṣe ń jẹ́ tọlọ́run. Eléyìí a máa gbà á. Sunday Igboho tẹ́ ẹ fẹ́ pa ẹ̀ nírí pa lágbára Ọlọ́run Ọba. A kì í rójú búbù lára omi. Bẹ́ẹ̀ ni ìran afẹ́fẹ́ kan báyìí kì í ṣẹ̀jẹ̀. Àlọ́re àbọ̀re fún gbogbo jagunjagun ilẹ̀ Yorùbá, bógo ṣe ń jẹ́ tọlọ́run Ọba. Gbogbo jagunjagun tí ẹ̀ kì í ṣe ọ̀dàlẹ̀, ó ti di àlọ́re, ó ti di àbọ̀re fún gbogbo wa pátápátá, gbogbo ṣe ń jẹ́ tọlọ́run. Because all these people, they are, and our Yorùbá, mi ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, game tí ó ń ṣẹlẹ̀ gangan nínú Yorùbá yẹn kò tí ì yé mi. Ẹ tó bá ṣe sọ pé bàbá mi sọ pé Ọbásanjọ́ is not a Yorùbá man, is an Igbo man, fine. Ẹ tó bá jẹ́ pé yẹn ni, but the reason why I mention them one by one is because they say they are one in Nigeria, abi? They say they are one in Nigeria and they make themselves together. Tẹ́lẹ̀ bá ti rule tán, ilé àtúbọ̀ sí tẹ́lẹ̀, kò sí àlejò kan tẹ́ ẹ̀kọ́ lè mú wá. Bíi bàbá mi Prince Olúwatóyìn ń sìn, àmọ́ olúbi tán wà, ṣèbéèyàn ni wọ́n. Ìyá mi Adébísí Adéwùmí, ṣèbéèyàn ni wọ́n. Ọláyínká Adébísí, ṣèbéèyàn ni. Àwárá Muhammadu Muinọ́ọ̀sì, ṣèbéèyàn ni. Àwárá wọn yẹn mú wípé ó yá o, ẹ máa bọ̀ o, ẹ wá ṣe president kan Nàìjíríà, ẹ wá ṣe president country kó lè dáa o. Àwọn tó ti wá babẹ̀ jẹ́ yẹn náà sì ó wá ń role lójú kan. Wọn tiẹ̀ wá lè mú ọmọ onílùú kan pé ó dáa, ẹ yẹ ká tiẹ̀ wọnú ẹbí lágbájá wò, ká lọ mú ọmọ yìí, ọmọ yìí ó dàpara ẹ̀ balẹ̀, ká fi sórí ipò yìí. Bọ́n ṣe ń ṣe nǹkan nílùú nìyẹn. Kìkọ́ ṣe pé àwọn kọ̀ọ̀kan máa wà, wọ́n máa rí wọ́n ti sọ́dẹ̀gbẹ́ ẹ̀ máa tẹ́bi bá ti kúrò ńbẹ̀, ìwọ ló kàn. Ẹ̀ tíwọ náà bá ti kúrò ńbẹ̀, ẹnì ló kàn. Ẹ ṣe the right thing, ẹ̀yin ló kàn yẹn. Ẹ ṣe the right thing pẹ̀lú ẹ̀yin ló kàn yẹn. Tó bá yẹ pé ẹ ṣe the right thing ni, àwa ò ní bother, à ní worry, àwa náà ready àti bá yín ṣe competition. But kí títì dáa, kí iná dáa, kí gbogbo ẹ̀ máa lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, school ọ̀fẹ́, torí ẹ ti mọ ibi tẹ́ ẹ máa gbà lára ilẹ̀ bàbá wa náà ni àwa lẹ́lẹ́ fẹ́ lọ ṣojú ń bẹ̀. Ẹ fún àwọn tó bá yẹ kẹ́ ẹ kà sí, tó bá jẹ́ pé èèyàn gidi. Ilé la ti ń kẹ́ṣọ́ ròde náà, ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ẹ yẹ ká mú àwọn ọmọ gidi, àwọn ọmọlúàbí, ká fi wọ́n sípò lórí, bóyá ó lè dáa. Tó bá yẹ pé lóòótọ́ làwọn gan like Nàìjíríà yẹn, tí ì bá ń ṣe pé bóyá òjẹ̀lú ní nǹkan tó ń ṣẹlẹ̀. Because now information tó kárí tó tẹ̀ wá lọ́wọ́ ní ìjẹta síjẹrin, wọ́n mú àwọn Fúlàní kan. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rí fídíò yẹn, ẹ tí ò bá dẹ̀ tí ì rí, màá post ẹ̀ tí n bá parí program. Wọ́n mú àwọn Fúlàní, wọ́n tò wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá, àtàwọn àtàjọjọ́ rẹ̀, àtàwọn àtàjọjọ́ rẹ̀ ọ̀tá, àtàwọn àtàjọ wùkẹ́ ẹni tí bá wùkẹ́ anybody jẹ́. Mo fẹ́ béèrè one question: àwọn Fúlàní tó mú yẹn, kí ni nǹkan tó ń padà tẹ́ ẹ padà mọ̀ kó padà end case wọn? Torí tó bá mọ́mọ́ Yorùbá, ẹ máa wò ó, tí EFCC bá mẹ́nìkan bí ó lówó jù, wọ́n máa gbé báyìí, wọ́n máa yà kámẹ́rà oye price tán ní kó wá san. Ẹ understand? Wọ́n máa yà á. Àmì bàbá mi Sunday Adéníyì kò ní bàjẹ́. Àmì ẹnìkan ṣàdúrà fún mi, báwọn ìjọ mímọ́ kan ṣe dìde àdúrà fún mi náà nìyẹn. Mo padà rí fídíò yẹn wò.
Lọ́jọ́ gangan tí ẹnìkan jáde tó pè mí ní scammer, làwọn people yẹn jáde náà bẹ Ọlọ́run. Ah, èmi náà wò pé, ah, ẹ ṣé, mo dúpẹ́, gbogbo ẹ̀yin ìjọ mímọ́ tẹ́ ẹ bá mi ṣerú ẹ̀, ojú kò ní tì yín o. Mo dúpẹ́ gan because wọ́n ní àwọn dìde ní nítorí pé àwọn tí ń wò mí ti pẹ́, pé kódà olórí ìjọ wọn, ẹni tí mo mọ̀ dáadáa níbọ̀, wọ́n forúkọ bo máa yẹn láṣìírí. Mi ò mọ̀ arákùnrin yẹn mọ̀, fídíò ni mo kọ̀ rí tọ́jú òkú àdúrà nítorí èmi kìíní. Wọ́n dẹ̀ tún ṣàdúrà fún Májàsọ́lá náà àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní inú Yorùbá Nation. Ọlọ́run á gba àdúrà gbogbo wa. So case yẹn ń sìn, case àwọn Fúlàní tó mú ní Àkúrẹ́ náà ń gbà yẹn, mo fẹ́ kí gbogbo wa máa tají o níbi tá a sùn sí. Case àwọn tó mú ní Àkúrẹ́ ń gbà yẹn, ǹjẹ́ padà mọ́bi sí case yẹn tó end sí? Tó bá yẹ pé lóòótọ́ ni ìjọba ìjẹ́ ìjọba tó real ni, ṣèbí tí wọ́n bá fi àwọn kan jófin, ṣèbí kò ní sírú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ mọ́. But nígbà tí àwọn people ìtọ́ ti ń jíyàn pé tó dẹ̀ scot free, wọ́n scot free, kò sẹ́ni tó dí wọn lọ́wọ́, òun náà sì ń continue. Tó bá jẹ́ pé àwọn tó mú ní Ọ̀wọ̀ nígbà tí wọ́n kọ́ wá pààyàn ní Catholic Church, tó bá yẹ pé wọ́n mú wọn, wọ́n fi wọ́n jófin, ẹ̀ ní padà àwọn Fúlàní yẹn náà ló tún padà wá yẹn. Ó dẹ̀ lẹ́ẹ̀kejì tán máa attack Ọ̀wọ̀, ó dẹ̀ ọba dẹ̀ wà ń bẹ̀. Máa dẹ̀ fẹ́lẹ́ challenge Mr. Akeredolu, wọ́n náà governor Akeredolu, but ohun tó tán òun lọ́dún eégún o. You are just a governor, and governor is a title. You will still live there, another person will get there. Did you remember Adefarati did his own, oh get out. Agagudu did his own, oh get out. Olusegun Mimiko, he did his own, oh get out. You are coming to get out one day. But má wàá gbàgbé o, Akeredolu, whatever anything you did abi you do in Ondo State, you can never forget. We can never forget. Governor Akeredolu, whatever anything you do in Ondo State, we can never forget. Maybe you are a kidnapper, maybe you are a killers, maybe you are a terrorist supporters, we never know, because all your control is unavailable in Ondo State. Ẹnìkan ní wọ́n tún attack wọn mọ́jú today. Ha, mi tiẹ̀ tí gbọ́ yẹn, but ẹ jọ̀ọ́, nǹkan tó ń ṣẹlẹ̀ l'Ondo State lọ́wọ́lọ́wọ́ ò yé mi. And Aketi, you told us that you are not a bastard from Owo. Ẹ lè sọ fún wa pé ọmọ Ondo State ni yín. Nǹkan tó ń yà wá lẹ́nu ni wípé, and you are a chief security officer as a governor, but ó dàbí wípé òkú ayé ni yín bí mo ṣe ń wò yín yìí o, Governor Akeredolu. I'm very sorry to say this, because ilé tí ò bá tí ì bàjẹ́, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. This KB told me that Owo was attacked today again. I've never even read the program because èmi náà ń gbá research, àwa máa lọ, kò lè sún wa, because nígbà tí ayé bá ti ń fẹnu ṣàdúrà fún wa, tí ayé bá ti ń fẹnu ṣàdúrà fún wa, tọ́n dẹ̀ fi wá sílẹ̀, tọ́lọ́hùn dẹ̀ fi wá sílẹ̀, kò sí nǹkan kan tó ná mi láti go back. Kò sí nǹkan kan tó sọ fún mi pé láti go back, because èmi náà ò kì í ṣe ọmọ àlè náà. Iye tá a bá ń sọ̀rọ̀ Yorùbá, ó jọ kan gbogbo wa papọ̀ ni. Tí n bá ní kò kàn mí, makanmakan lóye kàn. Àwọn tó kidnap tó pa yẹn, èèyàn ni wọ́n. Wàláì, mo ti rí pé the attack of war today again is real, because there's many many people that don confirm ẹ̀ fún mi báyìí pé they still attack Ọ̀wọ̀ today. Ẹ jọ̀ọ́, èyí tẹ́ ń lọ sílé ìjọsìn, ẹ ṣọ́ra báyìí o. Èmi ò gèsì yín pé kẹ́ ẹ má lọ o, bọ́ ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra. Bẹ́ẹ̀ ṣe máa lọ àtọ̀ àbọ̀ yín, Ọlọ́run máa bá wa pamọ́ o, but ẹ ṣọ́ra, ẹ jọ̀ọ́. Gbogbo ibikíbi tẹ́ bá fẹ́ rìn sí, ẹ máa ṣọ́ra o. Àti federal government, tí federal government gan bá ti endorse pé kóníkálukú máa gbé weapon, kí each state government kó endorse ẹ̀ fáwọn aráàlú wọn, kóníkálukú gbébọn. Ẹ jẹ́ ká gbébọn, ẹ jẹ́ kí gbogbo wa gbébọn. I request for it. Let everybody carry gun. Yes, two two plus two ni is equal to 22. Ẹ jẹ́ ká fi ṣe tó bá yẹ pé yẹn náà lẹ like.
Now, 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 let's forget about pé 2 plus 2 is a four. No, it's a lie. It's a lie again. That one is not real. Ẹ yẹ ká fi ṣe 2 plus 2 is 22. Káwọn kù jọ mọ̀ pé yes, ẹ tó bá yẹ pé mi mọ kọ́kọ́ rí ẹni, pa mí. Tó bá yẹ pé mi mọ kọ́kọ́ rí ẹ, máa pa ẹ́. Ẹ yẹ ká fi ṣe yẹn because Governor Akérédolú ń sìn ẹ, wọ́n ní bàbá mi àròlé, wọ́n ní the Governor Akérédolú is a native of Ọ̀wọ̀. Káṣí ẹgbà pé mi ò gbọ́ òyìnbó yẹn dáadáa, ló bá kí wọ́n lè sọ ní Yorùbá tó lè fi help mi.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our next time. Bye guys, catch my next video. Bye guys.